Ó ṣẹlẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn dènà de Àmọ̀tẹ́kùn lọ́sùn, wọ́n gún ọ̀kan lára wọn lọ́bẹ. Ọ̀rọ̀ di bóòlò yà lọ́nà nílùú Ìrè níjọba ìbílẹ̀ Borípẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kejìlá ọdún yìí, nígbà tí àwọn tọ́ọ̀gì tí ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣínà ìyà fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ètò kan tó dá lórí ìpolongo lílòdì sí ìwà ṣíṣe ẹgbẹ́ òkùnkùn la gbọ́ pé àwọn aláṣẹ pólì Ìrè ṣàgbékalẹ̀ rẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́, èyí tí wọ́n pe àwọn Àmọ̀tẹ́kùn sí. Ṣùgbọ́n bí àwọn Àmọ̀tẹ́kùn ṣe dé géètì pólì náà ni wọ́n ṣalábàápàdé àwọn tọ́ọ̀gì ọ̀hún, tí wọ́n sì sọ pé àwọn Àmọ̀tẹ́kùn wọ̀nyí kò lè kọjá. Gẹ́gẹ́ bí alákòóso àjọ náà lọ́sùn, ajagunfẹ̀yìntì Bashir Adéwìnbí ṣe ṣàlàyé, ibi ètò àwọn aláṣẹ pólì náà tí wọ́n pè wọ́n sí ni wọ́n ń lọ tí wọ́n fi ṣalábàápàdé àwọn tọ́ọ̀gì àtàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ní géètì wọn. Adéwìnbí sọ síwájú sí i pé àwọn ọkùnrin kan tó ń jẹ́ Ṣeun Mukaila àti Gbẹ̀du ni wọ́n ṣáájú àwọn tọ́ọ̀gì náà, wọ́n sì kọjú ìjà sí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ń lọ jẹ́jẹ́ wọn. Ó ní gbogbo àlàyé àwọn Àmọ̀tẹ́kùn pé àwọn kò bá tìjà wá ní kò wọ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà létí, kódà wọ́n gún ọ̀kan lára wọn lọ́bẹ. Adéwìnbí fi kún un pé àwọn tọ́ọ̀gì náà gbìyànjú láti gba ìbọn lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn kó tó di pé àwọn yẹn náà yíjú padà sí wọn. Ó ní ẹni tí wọ́n gún lọ́bẹ wà nílé ìwòsàn báyìí níbi tó ti ń gba ìtọ́jú, àti pé àwọn ti fọ̀rọ̀ náà tó ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ìwà jíjẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn létí, wọ́n sì ti ṣèlérí láti túṣu désàlẹ̀ ìkòkò lórí ìṣẹ̀lẹ̀ náà. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.